Ẹ káàbọ̀ padà sórí ẹ̀kọ́ nípa ṣíṣe ètò Java. Lónìí, a ó máa sọ nípa àwọn ohun èlò tí a fi ń kọ program. Àwọn olùkọ́ ètò ẹ̀rọ ayárabíàṣá kọ̀m̀pútà, ìyẹn computer programmers, máa ń lo àwọn program mìíràn tí ó ti wà tẹ́lẹ̀ rí gẹ́gẹ́ bí ohun èlò láti kọ program tuntun. Àwọn èlò yìí pín sí ọ̀nà mẹ́ta tí ó ṣe gbòógì. Àwọn ni compiler, Java Virtual Machine (JVM) àti Integrated Development Environment (IDE. Compiler máa ń sọ Java source code di Java bytecode. Java source code tí a mọ̀ sí kóòdù orísun Java ní èdè káàárọ̀-oòjíire jẹ́ Java code tí programmer máa ń kọ. Ó jẹ́ èdè tí ìlànà rẹ̀ súnmọ́ èdè ènìyàn púpọ̀. Ẹ jẹ́ kí a ṣe àkíyèsí àpẹẹrẹ kóòdù orísun Java, ìyẹn Java source code, àti ìbájọra èdè ènìyàn ní èdè Gẹ̀ẹ́sì lójú fọ́nrán. A ó rí i pé Java source code súnmọ́ èdè ènìyàn. Kóòdù Java byte, ìyẹn Java bytecode, jẹ́ kóòdù tí yíyé àti kíkọ rẹ̀ ṣòro púpọ̀ fún ènìyàn. Ó jẹ́ ìlànà tí ó farasin, èyí tí èyìnbó máa ń pè ní cryptic instructions. Ẹ̀dá ènìyàn ọlọ́pọlọ déédé kò ní bẹ̀rẹ̀ sí ní kọ bytecode. Iṣẹ́ compiler ni láti kọ bytecode. Ẹ jẹ́ kí a wo àpẹẹrẹ Java bytecode ti Java source code tí a fi ṣàpẹẹrẹ lẹ́ẹ̀kan. A ó rí i pé ọ̀rọ̀ tí ó wà nínú Java bytecode yìí jọ àsé tí kò yé wa gẹ́gẹ́ bí ènìyàn. Lẹ́ẹ̀kan, a sọ pé ìlànà èdè Java bytecode farasin, ìyẹn cryptic instruction. Fún ìdí èyí, a nílò Java Virtual Machine (JVM) láti túmọ̀, ṣàtúpalẹ̀ tàbí decipher Java bytecode fún kọ̀m̀pútà. JVM máa ń túmọ̀ Java bytecode sí irúfẹ́ èdè tí kọ̀m̀pútà kọ̀ọ̀kan gbọ́. Ó ní bí oríṣiríṣi kọ̀m̀pútà gẹ́gẹ́ bí ìṣẹ̀dá fáṣọ́ọ̀nù wọn ṣe máa ń yànnàná èdè. Ti Windows kò jọ ti Apple, bẹ́ẹ̀ ni Mac kò jọ Linux tàbí Android. Pabambarì rẹ̀, ti ìṣẹ̀dá fáṣọ́ọ̀nù OS kan náà lè má jọra lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bí a ti ń wò lórí fọ́nrán yìí, ẹ jẹ́ kí a wo ìṣesí JVM gẹ́gẹ́ bí ìpàdé àjọ ìṣọ̀kan àgbáyé tí a mọ̀ sí UN meeting. Nínú ìpàdé yìí, àwọn aṣojú orílẹ̀-èdè kọ̀ọ̀kan lè má gbọ́ èdè ara wọn. Kí ìbáraẹnisọ̀rọ̀ lè wà, olúkúlùkù aṣojú á ní ògbufọ̀ rẹ̀. A lè fi àwọn ògbufọ̀ kọ̀ọ̀kan wé JVM olúkúlùkù kọ̀m̀pútà láti túmọ̀ bytecode sí èdè kóòdù Windows, èdè kóòdù Linux, èdè kóòdù Mac àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Integrated Development Environment (IDE) ní ohun èlò tí a fi ń ṣàmójútó Java code lọ́nà ìgbàlódé àti ọ̀nà tó rọrùn. Ó ń pèsè àyíká tí ó rọrùn láti kọ, compile àti run kóòdù wa. Látijọ́, ṣíṣe àmójútó ètò máa ń nílò kí a ṣí ọ̀pọ̀lọpọ̀ window sílẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ lójú fọ́nrán yìí. A ṣí text editor, command prompt àti file manager sílẹ̀. Ní ọ̀nà ìgbàlódé, IDE ti pa gbogbo iṣẹ́ tí àwọn window púpọ̀ tí a ṣí sílẹ̀ yìí sí ojú kan náà. Àpẹẹrẹ àwọn software tí ó jẹ́ IDE ní Eclipse, IntelliJ IDEA, Visual Studio, NetBeans, SoloLearn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn IDE yìí lè rọrùn jura wọn lọ nítorí ìṣẹ̀dá àti àbùdá olúkúlùkù wọn. Láti fi àwọn ohun èlò software pàtàkì sórí ẹ̀rọ ayárabíàṣá wa, màá fi àwọn líǹkì tí a ó ti dáńlóòdù wọn nínú abala àlàyé. Tí ẹ bá fẹ́ kí n ṣe fídíò lórí bí a ṣe lè install wọn ní ṣísẹ̀ntẹ̀lé lórí fóònù tàbí kọ̀m̀pútà, ẹ lè béèrè nínú abala kọ́mẹ́ǹtì. Ẹ darí àwọn ìbéèrè yín sínú abala kọ́mẹ́ǹtì.
Ẹ má gbàgbé láti subscribe àti láti tẹ agogo kí ẹ lè bá rí ìròyìn bí a bá ti gbé fídíò mìíràn jáde. Ẹ pín fídíò yìí fún àwọn ẹlòmíràn kí ẹ má bàa joyè alánìkànjẹ. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà.